Ẹ kú kalẹ̀, ẹ kú etígbọ̀ọ́, ẹ ṣé tẹ́ tẹ́tí sí mi. A kú ìgbà yìí o. Èmi ni, èmi náà ni o. Èmi tí yín ní tòótọ́, Àìtàlẹ̀ Àbíamọ. Ẹ káàbọ̀ sí ètò yín, ètò mi, ètò wa. Ṣó ṣe yín rí? Ó ṣe yín rí títọ̀tẹ̀ yìí. Mo ní kí n bi yín ni o. Báwo ló ṣe ṣe yín o? Èwo ló ṣe yín rí? Ṣé nígbà tí ẹ ń dàgbà, ṣé ajẹbọ́ ni yín ni? Àbí ajẹpákó? Àbí ajẹpákí? Tàbí alákọ̀wé ni yín ni? Àbí púrùǹtù? Well, ajẹbọ́ is àwọn ajẹbọ́tà. Ẹ ṣáà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Àbásọ ni yín. Èwo gan-an ló ṣe yín rí? Well, ajẹbọ́tàs are the middle class. Àsọ àwọn ní the rich class. Ajẹpákó náà sì rí ọwọ́ mú. Àtàpàtà dìde náà sì rọ́wọ́ mú. Àtẹrọ̀fọ̀ dìde. No tata for yanyan. Nothing, nothing. Nothing for the boys. Even àwọn girls gan-an, wọ́n sùn lébi ni. Ẹ ṣáà mọ̀. Irú èwo gan-an ló ṣe yín rí? Ṣé ohun tó ń wù yín lẹ̀ ń jẹ ni? Ẹ mọ̀, three square meals, àbí formula ló bá dé? Àwọn bíi formula 010, 20, àbí ọjọ́ àpèbímọ́nú sùn ló pọ̀ jù, formula zero. Ṣé ó ṣe yín rí? Torí wọ́n ní ìyà ò jẹ́ olóògbọ́n, ta ni tíṣà ẹ? Ṣébi tiẹ̀ pa yín rí? Ṣé ẹ sùn lébi rí? Do you know? Do you understand what it means and feels like to be hungry? Have you ever been hungry before? Have you experienced hunger before? Ṣé ó ṣe yín rí? Àbí ayó, ayó, ayó? Orin ayó bámúbámú láyó. Ẹ̀yin ò mọ̀ bóyá ebi ń pọmọ bàbá ẹnì kọ̀ọ̀kan lẹ̀ ń kọ. Ṣé nígbà èwe, gbogbo ohun tẹ́ ẹ fẹ́ jẹ, òun lẹ̀ ń rí jẹ lásìkò ni? Àbí ẹ̀ ń jẹun tẹ́ ẹ rí? Ṣé nígbà èwe, ṣé ìgbà ọmọ ṣé o ti jẹun ni? Àbí ìgbà ọmọ ṣé o ti yó? Ṣé ó ṣe yín rí ṣá? Ṣé ẹ rántí àwọn ìgbà yẹn? Èwo gan-an ló ṣe yín rí nínú ẹ̀? Ṣé "Please, can I have more" ni? Àbí tí kó rẹ sọ́hùn, kí ló ń jẹ sí? Kò sá jẹ sí o. Kó yá mumi sí dáadáa ni. Àbí èyí tó jẹ́ pé èébú ló bá dé. Àwọn èébú bí orí, olè, ọ̀kánjúà, olójú kòkòrò àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ṣé ẹ tiẹ̀ jẹ sọkúdalẹ́ rí? Ṣé ẹ mọ sọkúdalẹ́? Ṣé ọwọ́ lẹ fi ń jẹun ni? Àbí ẹ lo cutleries? Àwọn bíi forks, knives and spoons, ṣó ṣe yín rí ṣá? Ṣé àwo lẹ fi jẹun ni?
Àbí inú abọ́ ẹlẹ́ta? Oh my days. Ẹ ṣá rántí àwọn abọ́ yẹn oríṣiríṣi colours tó máa ní white white dots tó rọra tó rí kurubutu báyìí. Ṣé inú pot ni wọ́n ti ń se ọbẹ̀ nígbà yẹn ni? Àbí nínú ìsasùn? Ṣó ṣe yín rí? Ṣé nígbà tẹ́ ẹ̀ ń dàgbà, ṣé kerosene ni wọ́n fi ń dáná ni? Àbí gas cooker? Àbí electric one? Àbí iná èédú? Àbí iná ààrò? Oh my days. Tó máa mú òkúta mẹ́ta, ẹ mọ̀, àrò mẹ́ta tí wọ́n wá kógi sí, tẹ́ ẹ máa fẹ́ ná. Èwo gan-an ló ṣe yín rí mà? Tí ẹ bá rántí ijọ́un àná nígbà tí ẹ wà léwe, èwo ló ṣe yín rí? Ṣé ata ẹlẹ́rọ, ẹ̀rọ ọlọ́ta ni? Àbí ata ọlọ́lọ, àfọwọ́wẹ́, àbí ata blender? Ṣé òun lẹ jẹ ni? Ṣé ẹ rántí? Ṣé ẹ lè rántí ṣá? Ṣó ṣe yín rí? Ṣómi inú fíríjì lẹ mu ni? Àbómi àmù? Àbómi ṣẹlẹ̀rú lábẹ́ igi kòkó tó máa ń tutù lólóló, tó jẹ́ pé tẹ́ bá ń lọ báyìí, ẹ máa rúkè sórí, ẹ máa bend, ẹ máa gba abẹ́ igi kòkó kọjá. Ẹ ṣáà mọ irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Ṣó ṣe yín rí? Ṣé ẹ tí ẹ wẹ̀ ní balùwẹ̀ rí? I mean bathtub. Eh? Àbí ilé ìwẹ̀? Ẹ ṣáà mọ ilé ìwẹ̀ tí wọ́n máa ń rẹ́ yẹn ni. Àbí èyí kan báyìí tí wọ́n máa ń fi igi ṣe síta. Ẹ mọ irú nǹkan bẹ́ẹ̀ tí wọ́n máa fi páànù kọ́ yíká, tí wọ́n á máa ta aṣọ, aṣọ yẹn máa dàbí bí the tó jẹ́ kí atẹ́gùn bá fẹ́ bá tó bá ṣí báyìí. Oh my God, Lord have mercy. Èwo gan-an ṣó ṣe yín rí ṣá? Oh my days. Ṣé flat lẹ gbé dàgbà ni? Àbágboolé? Àbí face me and face you? Àbí self-contained? Ṣó ṣe yín rí? Ṣé láàárọ̀, ṣé orí ata lẹ rùn ni? Àbí pákó? Àbí ẹ fi, ṣé ẹ tí ẹ fi èédú fọ eyín yín rí? Ṣó ṣe yín rí? Àbí Close Up àti toothpaste ló bá dé? Ǹjẹ́ ẹ tí ẹ bomi, ṣé ẹ bomi bọ́jú rí? Ṣó ṣe yín rí? Tí ẹ máa jí láàárọ̀, tó jẹ́ pé wọ́n ti máa mú omi lọ tí ò ní sómi, tí wọ́n máa ní ó yá, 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 bomi ṣánpá ṣẹṣẹ. Ṣó ṣe yín, ṣé ẹ tí ẹ bomi ṣan apá, ṣan ẹsẹ̀ yín rí? Ṣó ṣe yín rí? Ṣé ẹ fa kànga rí? Ṣé ẹ tí ẹ lọ sódò? Ẹ mọ̀, kẹ́ gbé ike sórí, kẹ́ lọ sódò, kẹ́ lọ pọnmi rí. Ṣó ṣe yín rí ṣá? Àbáwọn Haúsá tó máa ń kó omi sí kegs, àbáwọn ló máa wá ń tomi fún yín. Ṣó ṣe yín rí? Àbáwọn tó jẹ́ pé ilé wọn nìkan lomi ẹ̀rọ ti ń yọ, tí wọ́n tún máa fi padlock sí, tẹ́ ẹ máa sanwó, tẹ́ ẹ máa máa gbá gate wọn báyìí tí wọ́n máa fi yín ṣakọ. Èwo gan-an ló ṣe yín rí? Ṣó ṣe yín rí ṣá nígbà tẹ́ ẹ wà léwe? Ṣé ẹ ṣe up NEPA rí? Oh my days. Big roses. Tó jẹ́ pé tí wọ́n bá ti múná lọ báyìí, tí wọ́n bá jàjà mú dé báyìí, the whole neighborhood báyìí, up NEPA ni. Ṣé ẹ tí ẹ lo candle rí? Ṣé ẹ tí ẹ lo lantern rí? Ṣé ẹ lo kúfìrí àtùpà ayé àtijọ́ elépo àbí oní kerosene tó máa máa ṣe èéfín láù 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 láù?
Ṣé ó ṣe yín rí? Ah! Ṣé tí wọ́n ti ìgbà kan, ìgbà kan báyìí tó jẹ́ pé torchlight, oh, pick roses, oh my days. Mo rántí ìgbà rechargeable battery and lamp radios. Torchlight ni, I mean lamp ni, ó wá ní radio. Tẹ́ bá ti tàn báyìí, ó gbà tí tẹ́lẹ̀ ò ṣiṣẹ́, rédíò máa ṣiṣẹ́ now. Are you feeling me? Ṣé ó ṣe yín rí ṣá? Ṣé ẹ ti ẹ̀ wo tẹ́lẹ̀ rí? Ṣé black and white lẹ wò ni àbí coloured? Ẹ rántí àwọn tẹ́lẹ̀ ìgbà yẹn tó tún máa ń nílẹ̀kùn, tó tún máa ń ní kọ́kọ́rọ́. Ah, God. Ṣé ó ṣe yín rí ṣá? Èwo gan-an ló ṣe yín rí bẹ́ẹ̀? Mo mọ̀ pé kò sí ni. Nínú gbogbo ó ṣe mí rí etí torí ètò yìí. Ah ah. Kò sí ni ẹ ṣá máa rí kan tẹ́ máa ní, àìtàlẹ̀ abiyamọ. Ah ah. Eléyìí tó sọ yìí o, o. I can feel you to the bones. Mo rántí, mo rántí, mo rántí ọjọ́ àti pé ó ṣe mí rí dáadáa. Well, èyí tó bá ṣe yín nínú gbogbo ẹ̀, ẹ̀yin lẹ mọ̀ o, torí experience yín ni. Mo kàn fẹ́ ká máa ránra wa létí ni. Ká máa ránra wa létí ibi tá a ti ń bọ̀. Ká wo ìrìnàjò wa, ibi tí a ti ń bọ̀, ibi tá a dé àti ibi tá a ń lọ. Torí pé ọjọ́ iwájú ìgbà yẹn, òun rèé o, tí àná wá jẹ́ ọ̀la ìgbà yẹn. Torí ìgbà míì, little little things like this, àwọn ló sọ wá di irú ẹni tá a jẹ́ lénìí. Àwọn ló parapọ̀ tó wá sọ wá di irú ẹni tá a jẹ́ lénìí nínú ohun gbogbo, lórí ohun gbogbo. Ìrírí làgbà, ìrírí làgbà dáadáa. Kì í ṣe dandan ni kí ìrírí jẹ́ ohun kan tí kò dáa tàbí ìṣẹ̀lẹ̀ ńlá. Àwọn daily experiences, ìrírí ojoojúmọ́ wa tó jẹ́ pé they mold us consciously or unconsciously. Tó jẹ́ pé irrespective of your background when growing up, everybody ló máa rí nǹkan kankan tó ti ṣe wọ́n rí, tí wọ́n máa lè identify pẹ̀lú, tó jẹ́ pé they are major contributors, they are major factors, they are major determinants of who we are today. Bóyá lérò tèmi àtàlẹ̀ àbíàmọ́, tá a bá mọ̀ bó ṣe ṣe ra wa rí, a ní máa judge ara wa. À gbọ́ra wa yé dáadáa. A ní better understanding of one another. Torí a ní better understanding of each other's perspectives on things, because everybody is dealing. Everybody's dealings is based on where they are coming from, what life has dished onto them. Torí tí ajẹpákó tó bá ń sọ̀rọ̀ from the pákó background perspective, ó lè má yà jẹbọ́ nígbà tá jẹbọ́ ò experience irú nǹkan bẹ́ẹ̀ yẹn. Tó sì jẹ́ pé everybody's experience is valid and real to them.
Yours is real to you. Mine is real to me. You live your experience. You breathe it. You are your experience. Your experience makes you who you are today. The way you interact with people, the way you relate with people. It's all based on your experience. Everything is experience. Tẹ́ ẹ bá wáṣẹ́ gan wá bí yín, kí ni experience yín? Based on experience ni. Whether the good, the bad, or the ugly. Because consciously or unconsciously, we make resolutions, we make decisions, assumptions, and generalizations based on our experiences. And these experiences invariably affect the type of experience we give to other people as well. Ẹ ṣáà mọ̀. Bóyá mo tún fẹ́ bi yín ní o. Lórí ètò tèmi, èwo gan-an ló ṣe yín rí nínú ẹ̀? Torí èmi mo lè identify a few tó ṣe mí rí. Ẹ̀yin ńkọ́? Ṣó ṣe yín rí? A kú ètò.